Dìde o. Everybody say dìde o. Everybody say dìde o. Everybody say dìde. Rise up o. YBNL ọ̀gá ní ṣe. Dìde. Mo ṣubú, kò ṣe sọ ìsọ̀rọ̀ rẹ̀. Mo ṣubú ní ọ̀nà gbogbo ènìyàn lè rí. Mo ṣubú ní àkókò tí ọ̀tá mi rọ̀jò lédè wọn. Wọ́n sọ pé tàmí ti parí, wọ́n kọ́ ìjábọ̀ mi, wọ́n polówó ikú mi, ṣùgbọ́n Ọlọ́run kò ti parí ọ̀rọ̀ mi. Ó dìde mi ló pẹ̀lú ọwọ́ rẹ̀ ló kọ́ mi pé ìṣubú kì í ṣòpin, ìṣubú jẹ́ ìpele kan nínú ìtàn tó pẹ́ jù. Everybody fall sometimes, but fall no mean finish. God specialize in raising people wey everybody think
don finish.
Dìde na not giving up in Yoruba.
Dìde o.
Rise up in Jesus' name o. What try to bury you cannot hold you o. Like Lazarus, like every bone in the dry valley. Dìde o. YBNL, Mr. Money dìde. Rise and shine. Àwọn tó rò pé mo ti parí kò mọ̀ pé ìsinmi kì í ṣe orí nìkan. Ó jẹ́ ìgbàlà, kò mọ̀ pé Ọlọ́run mi ó jẹ́ kí ọmọ rẹ̀ dúró nínú bàtò. Ó dìde mi lọ, ó fún mi ní ẹ̀mí tuntun, ó fún mi ní orin tuntun, ó fún mi ìpele tuntun. Láti ẹni tí wọ́n kò tẹ́wọ́ gbà, mo di ẹni tí gbogbo ènìyàn fẹ́ gbọ́. Dìde na God do am. Gbogbo ẹni tó ṣubú, ẹ gbọ́ mi, Ọlọ́run kò ti parí pẹ̀lú ìtàn yín. Ṣubú kì í ṣópin, ó jẹ́ ìpele kan. Dìde, mú ìgbàgbọ́ yín múlẹ̀ lórúkọ Ọlọ́run yín, lórí fún yín níwájú ọ̀tá yín. Ọ̀gá níṣẹ́. E no dey stay down. Yeah. There is a specific glory that belongs to the person who rises after everyone already wrote the ending. That glory cannot be fabricated, cannot be manufactured. It can only be lived through the actual falling and the actual rising and the looking back from the other side of the valley. I what try to keep you there, dìde and do not look back with bitterness, look back with evidence. Rise up in Jesus' name. Oh. What try to bury you cannot hold you. Oh. Like Lazarus, like every bone in the dry valley. Dìde o. YBNL, Mr. Money dìde.